Bàbá ń Bàrígà, ògo Ìlọrin, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Message mi tèní, Bàbá ń Bàrígà, àwọn ni wọ́n ní èyí tó pọ̀ jù ń bẹ̀. Ṣùgbọ́n látara pé bí wọ́n bá ń dákọ̀ ògo Ìlọrin, wọ́n dákọ̀ Bàbá ń Bàrígà. Bí wọ́n bá ń dákọ̀ Bàbá ń Bàrígà lénìí, wọ́n dákọ̀ ògo Ìlọrin. Lérí gbogbo ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, tí ń lọ tí ń bọ̀ yìí, Bàbá ń Bàrígà, Alhaji wa Murtado Adio, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Mi ì mọ ibi tẹ́ ẹ fẹ́ fojú sí, bóyá ẹ sì rò ó débẹ̀ òun ni. Kí n tó wọnú ọ̀rọ̀ yẹn, mo fẹ́ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ yín. Lára àwọn ìbéèrè yẹn, òun ni mo ti tún béèrè ìbéèrè kan tí gbogbo ọ̀rọ̀ mi ò lọ lábẹ́rẹ̀ pé mímọ̀ kí ló fà á gan-an tó fi rí bẹ́ẹ̀. Bàbá ń Bàrígà, ẹ rí, mi ò bá má sọ̀rọ̀ yìí lórí afẹ́fẹ́, àmọ́ ńgbà tó ti di pé ní níbi abáyédé nísìnyí, ńjọ́ tó bá ti di pé ní èèyàn èèyàn ò ṣe é bá sọ̀rọ̀ nù lé mọ́, a máa sọ níta gbangba náà ni ọ̀rọ̀ tó yẹ ká sọ ńlẹ̀, á sì bọ́ ta, a máa sọ. Torí lérí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, téèyàn kan méjì ọba pè mí, wọ́n ò ní kí làwọn Bàbá ń Bàrígà ṣe sí. Béèyàn kan méjì ọba pè mí tí kọ́ọ̀lù pọ̀ tí ń lè kà, àmọ́ méní méjì tí èèyàn kan tẹ́nì kìíní bá pè mí, tẹ́nì kejì ọba pè ní tí ó sọ ni pé kí làwọn Bàbá ń Bàrígà ṣe sí. Mo wá rí i pé àwọn tó ń béèrè Bàbá ń Bàrígà wọ́n jìnnà sí Bàbá ń Bàrígà. Èmi tèmi wá súnmọ́ Bàbá ń Bàrígà. Ǹjẹ́ ẹ mọ̀ pé Bàbá ń Bàrígà tẹ̀ ń wò, ẹ̀gbọ́n mi ni wọ́n jẹ́, àmọ́ Ọlọ́run fi wọ́n sípò bàbá tí èsẹ̀ bí lọ́hùn lọ́hùn. Bàbá tó bí àwọn àtàwọn bàbá títí wa, ìyá kan bàbá kan ló bí wọn. Ó rí báwọn. Ṣùgbọ́n ayé ti fẹjú, ayé ti fẹjú, báyé ọba fẹjú, sọ yẹ kẹ́gbọ́n ọmọ wo àbúrò rẹ̀ ràn kọ́ ayé para àta níṣẹ̀ṣẹ̀ wa ń béèrè pé kí làwọn Bàbá ń Bàrígà, kí làwọn ògo Ìlọrin ṣe sí. Ẹgbẹ́ ògo Ìlọrin ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ńjọ́ kálukú dògo nìlọrin tó recognize wọn. Ẹni tí ò jẹ́ nǹkan kan, ẹnìkan ò ní recognize ẹ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Mo rí inú tó jẹ́ ọmọ dùn mí, òun làkọ́kọ́ tí mo sọ wípé ní àwọn ará àta ń béèrè bẹ́ẹ̀ ni kíní bá ké bẹ́ẹ̀ ni kejì ọba pé wọn ní kí làwọn Bàbá ń Bàrígà ṣe sí. Ẹlẹ́ẹ̀kejì inú tó jẹ́ ọmọ dùn mí, mo wá rí i pé àwọn tí wọn ò family, tí wọ́n ládvantage kan, wọ́n sì kún èèyàn, wọ́n sì kún aláburú, wọ́n sì kún lérí aburú. Bàbá ń Bàrígà, àwọn tí torí àwọn ọ̀rọ̀ kan rùn létí mi tí ń bá gbọ́ àwọn èèyàn wọn nígbà náà ni àwọn Bàrígà, àwọn èèyàn náà ń dí àwọn mú lọ́wọ́, àwọn èèyàn náà ń dí àwọn mú lọ́wọ́, yín wọ́n á rùn létí mi, ń rùn gan. Mo ń tíjọ́ máa rùn ni pé mo wá rí àwọn tí wọ́n ì ṣe bí, tí wọ́n ì ṣe fámílì, tí wọ́n ò tán rárá. Kódà ká máa sọ tán lọ́hùn lọ́hùn, wọ́n ì ṣe bí lọ́hùn lọ́hùn, wọn ò tán, wọn ò tán. Wọ́n wá kún aláburú lọ́wọ́ lérí ìbàjẹ́. Wọ́n ń lọ Àbújá, wọ́n ń lọ Òṣogbo, wọ́n ń lọ Èkó lérí ìbàjẹ́ ní tìtorí káláburú ó lè bá survive. Èmi wá lẹ́bí, mo ní bọ̀dá, mo lẹ́ni tí Ọlọ́run fi sípò bàbá tá a sì gbà fún. Yín wá ń wò, yín wá ń sọ fún mi pé ńgbà náà ni ń sọ fáwọn èèyàn náà dì òun mú lọ́wọ́, kí n má sọ pé ń sọ fún mi. Mo láwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lábẹ́ ọ̀rọ̀ yẹn, Bàbá ń Bàrígà. Ẹ jọ̀ọ́, láàárín ẹgbẹ́ àtẹbí, èwo ló jura wọn lọ? Gbogbo ẹni tó wù kó lè máa bá yín sọ̀rọ̀, gbogbo ẹni tó wù kó lè máa dì yín mú lọ́wọ́, láàárín ẹgbẹ́ àtẹbí, èwo ló jura wọn lọ? Ẹ̀yin ni ẹ dáhùn rẹ̀ fúnra yín. Èyí ò ní béèrè mi àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Láàárín àwa tá à ń jọmọ, láàárín àwa tá à ń jọmọ. Ìbéèrè àkọ́kọ́ tí mo béèrè wọn, mo fẹ́ kẹ́ ẹ rò jinlẹ̀ dáadáa o, torí pé gbogbo ẹni tẹ́ ẹ rò pé ń dìyẹn mú lọ́wọ́, ta ni ọ̀lẹ́bí nu wọn? Ọ̀yá ta ni ta wá lẹni tí ìyà ń jẹ bí rẹ̀ tọ́bùkẹ́dì wọ́n ti ń wòran, tó wá jẹ́ pé ní ẹ̀yìn lẹ́yìn wá dì í mú lọ́wọ́ pé kí ọmọ jẹ bíi tiẹ̀? Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì, láàárín wa àwa tá à ń jọmọ lénìí àti àwọn bàbá tí àwọn ẹni yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí bà lóko jẹ́, tọ́ta wa lára tẹ́ mọ́ bàálù wa, nínú àwọn àtàwọn bàbá yẹn, ta ló jura wọn lọ? Nínú àwọn àtàwọn, nínú àwọn bàbá wa àtàwọn tẹ́ ní wọ́n ń dì yín mú lọ́wọ́, ta ló jura wọn lọ? Ta ló jura wọn lọ? Nínú àwọn bàbá tí wọ́n bà lóko jẹ́, tí wọ́n bú, tí wọ́n ṣàì lójútì sí, tí wọ́n láwọn fẹ́ parẹ́, àwọn fẹ́ pò kọ wọn run, àwọn ò fẹ́ kí wọ́n wà recognize mọ́ láwùjọ, àtàwọn táwa ò mọ̀ tí lọ́dọ̀ tèmi wọn ò jẹ́ nǹkan kan, àwọn tí ò jẹ́ nǹkan kan tẹ́ ni wọ́n ń dì yín mú lọ́wọ́ yẹn, ta ló jura wọn lọ? Sáwọn náà jọba Ìlọrin lọ, àwọn tẹ́ náà ń dì yín mú lọ́wọ́? Sáwọn náà ju Sheikh Adamu lọ, àwọn tẹ́ ni wọ́n ń dì yín mú lọ́wọ́? Sáwọn náà ju Babalágbàjì lọ, àwọn tẹ́ ni wọ́n ń dì yín mú lọ́wọ́? Sáwọn náà ju Baba Kamali lọ? Sáwọn wọ́n pe Baba Kamali ní 419 nígbà tí ọ̀tẹ̀ dé ni wọ́n darí kú ńbẹ̀, abẹ́ ti gbàgbé. Gbogbo àwọn tẹ́ ni wọ́n ń dì yín mú lọ́wọ́ yẹn, wọ́n ju àwọn wọn ni lọ. Àwọn yẹn náà tún wá jẹ bí yín lọ, àwọn tán dì yín mú lọ́wọ́. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kẹta, torí ìbéèrè márùn-ún ni mo fẹ́ bi yín kí n tó bọ́ sínú ọ̀rọ̀ mi. Inú information tó ti kárí ayé nísìnyí pé ní ọ̀pọ̀ àwọn tẹ́ ni wọ́n ń dì yín mú lọ́wọ́ yìí, wọ́n ti gbowó, wọ́n ti jẹ dòdò, wọ́n ti jẹ dòdò, kò jẹ́ wọn lè sòdodo mọ́. Òṣì, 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 òṣì tí yíni lẹ́gùsí, àpọ̀jù òṣì, ó padà sọ wọ́n dẹni tí ò jẹ́ kí wọ́n mẹ̀tọ́ mọ́. Ó padà sọ wọ́n dẹni tó já sí pé ní àwọn bàbá wọn, wọn ò ju 100,000 lọ, wọn ò ju 500,000 lọ, bàbá wọn ò ju náírà lọ. Òṣì ti pọ̀ jù, àpọ̀jù òṣì yẹn tó sọ àwọn dàbá yẹn. Bọ̀dá mi Hájì Muritàlá Àdìó, báwa ti ń dúpẹ́ nínú ẹbí wa pé Ọlọ́run ṣe yín, ó fi yín ṣe gbígbàdúrà àwọn tó ṣẹ̀ wálé àwọn bàbá wa, báwa ti ń dúpẹ́ o, sóòsì yẹn ti ran ẹ̀yin náà ni. Òṣì tí ò jẹ́ kí tọ́gba làákàyè lérí àwọn èèyàn, òṣì tọ́gba làákàyè lérí àwọn èèyàn, òṣì tí ó sọ àwọn èèyàn dẹni tí gbogbo ẹ̀kọ́ tí wọ́n kọ́ kò wúlò fún wọn mọ́. Ọkàn ẹ̀yin ò ẹ̀ ní, ẹ̀yin ò ẹ̀ ní tẹ́lẹ̀ fi mí rọ, ẹ̀ ní tẹ́lẹ̀, ẹ̀ ní tẹ́lẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀yin ò ẹ̀ ní kóòtù tẹ́lẹ̀ gbé mi lọ, ẹ̀ tó bẹ́ẹ̀. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kẹrin, ẹ pé ẹ mọ̀ pé mo ń béèrè pé bá a ti ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bọ́lọ́run ti ṣe yín yìí, so owó 500,000 àbọ̀ 100,000 tán fún àwọn èèyàn tó sọ àwọn èèyàn di dìndìnrín fún àwọn jàǹdùkú yẹn, ṣé ó ti dọ́dọ̀ ti yín náà? Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kẹrin, bàbá Bariga, ṣé ẹ ti gbàgbé àjọṣe àwọn tó ṣẹ̀ wálẹ̀? Ẹ gbàgbé àjọṣe àwọn tán bí wa, bí wọ́n ṣe ń jẹ́ ẹbí yẹn, ntọ́ bá kan álìfù wọn, ọkàn bá wọn. Bí wọ́n ṣe ń jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò, táwọn bàbá ti ń jẹ́gbọ́n, táwọn bàbá ti wá ń jẹ́ àbúrò, ntọ́ bá kan àbúrò, ọkàn ẹ̀gbọ́n, ntọ́ bá kan ẹ̀gbọ́n, ọkàn àbúrò. Ṣé ẹbí yẹn ńgbà tó dọ́dọ̀ tí ń lé ní, ó ti kú, ó ti yàtọ̀ síta náà? Ẹ ti bá ẹgbẹ́ lọ. Ẹ ti ṣé ìlú kan lè sọ fún yín pé ní kẹ́ gbàgbé ẹbí yín? Àbẹ́gbẹ́ kan ó sọ pé ṣé bínú ilé ọ̀bá tó, ẹni tí ò rí ilé rẹ̀ tó, só lè tó ta, só lè tòlú? Wọ́n ń fìyà jẹ ẹbí yín, wọ́n ń fìyà jẹ ẹbí yín, ẹ̀yin lẹ́yìn ń jà fún lù. Sẹ́ni tí ò lè jà fún ẹbí rẹ̀, ó lè jà fún lù?
Ẹni tí ò rí ìyà ẹbí rẹ̀ kọ̀, ẹni tí ò rí ìyà ọmọ ìyá rẹ̀ kọ̀, ó lè kọ̀yà fún ìlú, ó lè kọ̀yà fẹ́gbẹ́. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kẹrin, ẹ ti gbàgbé àjọṣe àwọn bàbá wa lánàá. Ẹ ti gbàgbé àbípọ̀ tó dùn tọ́já sí pé ní àfi bí ìgbà tọ́já sí pé ahọ́n àtẹnu wọn ò jàrí. Bàbá Bariga, ìbéèrè mi ẹlẹ́ẹ̀karùn-ún kí n tó bọ́ sínú ọ̀rọ̀ mi ni pé ní bọ́lọ̀ ti ṣe yín, inú wa dùn sí, àwa sì gbà fún yín, ẹ̀yin náà sì mọ̀ apá gbà fún yín, ṣùgbọ́n ẹ má bínú o, Àdìó, bọ́lọ̀ ń bá ṣe yín bó ti ṣe yín lénìí nínú àsìkí, nínú kámọ̀yàn, nínú agbára tàwọn bàbá tó bí yín, òun ni mò ń sọ yìí ó pèsè gbàgbé àjọṣe wọn tàná kí ẹ̀yin fúnra ara yín kí láà máa sọ pé ní Ọlọ́run ti ẹ̀ ṣàánú àwa náà nínú ẹbí wa. Abẹ́ rò pé báwa náà ti wà yìí báyìí ni ó ṣe máa báyìí là á ṣe máa bá a lọ. A ní máa bá a lọ báyìí, yóò padà tún dáa jù báyìí lọ. Àwa rí ṣe náà ni àríkà, àríkà sì ni bàbá àrègún ní táwọn tó jọ bí wa ṣe láàrin ara wọn à ń sọ léni. Èyí tẹ́yìn náà ń ṣe lọ́wọ́ yìí tẹ́ ẹ ní ẹbí ẹlẹ́bí dì yín mú pé kí ọmọ fi jẹ bí yín, á sọ tiyín náà lọ́la. Á sọ bóyá àwọn wọn ní sì ti pàtàkì, wọ́n ti jẹ bí yín lọ. Bàbá Bariga ògo Ìlọrin, èmi náà ti wà nínú ọ̀kan nínú ògo Ìlọrin tí èsè lánàá mo ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀. Mo wá ní mímọ̀ ọ̀rọ̀ mi wá nù lẹ́yìn ìbéèrè. Mímọ́ gàdálẹ́ haku, mímọ́ gàdálẹ́ haku mamuna àwọn mahajura min kulli faridin wa adihali birru majirura. Min kulli faridin wa adihali birru majirura. Nǹkan wazulimu asibaha marifuan likulli fata walikadhibu suyira mansuban wa majura. Walikadhibu suyira mansuban wa ma Alimi matomia Alimi munafakoti aufakoti turisulimi kida mategira tahali ikhau wadhal lale asilu wa nasabu aliyawma ma kullu aliyawma ma kullu tó lálẹ́ àmùsí maofura aliyawma ma kana tó lálẹ́ àmùsí maofura ane nasina wa ibuna majida walina wala asilu fi kulli shay'in kana fi khira man aqqa awwalahu wa kitabahu toma yakhaluki lahu gaduhu khizyan wa tahakira yakhaluki lahu gaduhu khizyan wa tahakira wa man kasa asilahu thawban wa makirumatan yelibasihu yawmu gadin majidan wa tawkira yelibasihu yawmu gadin majidan wa tawkira ya hurru la tansa asilan tọ́ba min azalin many ummatin qad banau many ummatin qad banau fadilan kaza nuran wa hazari ani nazili man ba alu baba hawa biliki shirifa nazilu ya nsaliga dutedibira ya rojiyal khulidi fi dunya bila hasani fili amusa fili amusa fili amusa wa kisidi gadambili ya omi tekidira fi al-amusa. Ẹ̀yin tẹ́ ń pè mí yẹ ní sùúrù o, ẹ̀yin tẹ́ ń pè mí yẹ ní sùúrù. Ṣe mọ̀ pé fóònù méjì tá ń lò, àwọn alágbára ti fagbára gbẹyọ kan lẹ̀.
Ní police station. So ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, ẹyọ kan náà ni mò ń lò báyìí. So orí ẹ̀ náà lẹ́ ń pèsè, òun náà mo fi ń ṣe prógámù. Ẹ̀ ní sùúrù náà. Bàbá Bariga, ọ̀rọ̀ mi yìí mi ò ní jẹ́ ogún kọ́dà gbogbo ohun tí mo kà kalẹ̀ mi ò ní lè ṣàlàyé ẹ̀ mọ́. Àmọ́ àwọn ìbéèrè tí mo fẹ́ bi yín mo ti béèrè o. Mo wá níparí ọ̀rọ̀ mi, mo fẹ́ mi ò ní fà kò sí tẹ́tẹ́rẹ́. Ya mani akọ awalahu kí nǹkan bẹ́ẹ̀ lù láàrin báwọn. Gbogbo ẹni bá ṣe tó bá ṣe ìpìlẹ̀ àwọn tó ṣe wọ́n lẹ̀ wàgítàbà ó tọ́ ma àbí ọba lọ́ọ́ jẹ ìpìlẹ̀ ni ọ lọ́ọ́ jẹ́ lẹ́sẹ̀ lẹ́yìn tọ́ ma bóyá nítorí ìran kankan ń wò pé kó wọn ṣàpọ́nlé àwọn kan, àwọn tó jáde pé ní wọn ò torí tí káwọn fìyà jẹ bí wọn, kọ́dà ẹni tí ò fámìlì mọ́ wọn nísìn, àwọn bẹ̀rẹ̀ sí sáré lára àwọn tẹ́ sọ pé ń tijú, lára àwọn tẹ́ sọ pé ń tijú, ẹni tí ò fámìlì mọ́ wọn, jàǹdùkú tí ò fámìlì mọ́ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí sáré lérí ẹ̀ pé kí ọmọ jẹ. Àwa tí wọ́n wá jọ bí wa pọ̀, bàbá tí wọ́n sọ yín ló kọ yín máa ń rántí bàbá òun ní àìmọye ìgbà lérí yín pé ní àà bàbá tán sọ yín ló kọ rẹ̀ tẹ́ ń jáde o, bàbá tí wọ́n sọ ládìí o tẹ́yìn fi ń jẹ yìí nínú ẹbí gbogbo wa la mọ̀ bàbá yìí ni pé ní èkó n tó bínú jù láyé òun ni kí wọ́n máa yànyàn jẹ. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ tán láwọn gbé lọ ilé ẹjọ́ yìí, èmi kọ́ mo kọ́kọ́ sọ. Àwọn tán kọ́kọ́ sọ, wọn ò gbé wọn lọ kóòtù, wọn ò gbé wọn lọ police station. Èmi wá sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ wọn. Wọn ò wá rà àwọn tí wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ ní pé wọ́n bà wọn lórúkọ jẹ́. Èmi ni wọ́n wá ní mo bà wọn lórúkọ jẹ́. Èmi ò wá ṣàdédé sọ̀rọ̀ tí mo sọ. Wọ́n ń bú àwọn bàbá wa. Èmi náà wá sọ̀rọ̀ sóhun náà. Èmi náà wá sọ̀rọ̀ nípa òun náà. Nígbà tí wàá sọ̀rọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn ti wá sọ kalẹ̀, tí gbogbo ẹ̀ ń bẹ́nu rẹ́kọ̀dù kalẹ̀, tí gbogbo ẹ̀ wà, fídíò wà, ọ́díò wà, èmi wá sọ, wọ́n wá láwọn lẹ́jọ́ táwọn fẹ́ ṣe. Ẹ wọn ò lẹ́bi. Nígbà wọn ti wò mí pé ní ìléèyàn, kì í ṣe pé ìléèyàn, àwọn èèyàn tí mo ní ní àwọn ọ̀ráyè tèmi. Bí ibà sọ láwọn àwọn tá a fámìlì mọ́ pẹ̀lú ní jìnnàjìnnà ní jìnnàjìnnà tí wọ́n wá ń gbára ta, àwọn tí wọn ò bí wa pọ̀, tẹ́ pé Ìsìláàmù ló bí wa, Sheikh Adam ló jọ bí wa, Ìlọrin ló jọ bí wa, táwọn wá ń gbára ta. Tí ìbá sọ láwọn yìí hùn, Alhaji Muritadọ Bàbá Bariga, ẹ gbìyànjú àmọ́ kò tó rárá o. Ntọ́ yẹ kẹ́ ẹ ṣe kọ́ òun pé ní wọ́n fẹ́ fìyà jẹ àbúrò yín, kẹ́ wá wà níbì kan, kẹ́ máa wá sọ pé ńgbà náà ni ẹ ti ẹrẹ́ nìkan àbí ẹ ah. So ńgbà tí ọ̀rọ̀ ọ̀hún dé nísìnyí, kọ̀ọ̀kan yín mọ́ tẹ́yìn ń jẹ́ pírẹ́sìdẹ̀ntì Ògo Ìlọrin, tí wọ́n wá sọ̀rọ̀ sí àwọn bàbá wa nílùú Ìlọrin ọ̀hún, tí wọ́n ń dun àwa táwa fi wá jáde sọ̀rọ̀. Ẹ sì ní pírẹ́sìdẹ̀ntì Ògo Ìlọrin ní wọ́n sì ń fìyà jẹ̀yàn ní títorí yí pé ní ọ ń dìfẹ́ǹdì àwọn àgbàlagbà nílọrin, ẹ̀yin sì wà ń bẹ̀. Ọ̀rọ̀ ta lọ́lọ́run ẹrin eré rẹ̀ sì ni ta lọ́kọ́ ta lọ́lọ́run ṣẹ́ ta ń kọ́ ta ọ̀gá ta lọ́lọ́run òun ló nígbà náà ni òun ní ìyà tóun fẹ́ fi jẹ èmi látara yí pé ní àwọn bàbá wa nílọrin tẹ̀yìn ń sojú wọn, ọba wa nílùú Ìlọrin, gbogbo àwọn àfa wa nílọrin. Alhaji Adio mani akọ awalahu wagitabahu tọ́mà. Bẹ́ẹ̀ yẹn ò bá rántí àná, báwọn tí wọ́n láwọn ń dì í mú lọ́wọ́ ò bá rántí àná, ṣé nínú ẹbí wa àwọn erí báwọn àerí báwọn nínú ẹbí wa, àwọn bàbá wa máa wo àná, wọ́n wo èní, wọ́n sì wo ọ̀la. Mo sì rí i pé bàbá náà lè jọ látàná láti jẹ ẹ̀ta, bàbá tán sọ yín ló kọ rẹ̀, Alhaji bàbá wa Àdìó, bàbá náà lè jọ látàná pẹ̀lú ìhùwàsí, pẹ̀lú sọ̀rọ̀ sí, pẹ̀lú ìrìn ẹsẹ̀. Àmọ́ lénìí kò yé mi mọ́, kò yé mi mọ́, kò yé mi mọ́ o.
Mọ́ni akọ awwalahu wagitabahu tọ́mà. Ẹ fẹ́ tẹ ṣé ẹni tí ń ṣe ìpìlẹ̀ rẹ̀ ń ṣe ẹbí rẹ̀ látara pé ó fẹ́ tẹ́ ẹnìkan lọ́rùn, ó fẹ́ dalé rẹ̀ rú látara kó lè bá tó lé onílé, ó fẹ́ ba ẹbí tiẹ̀ jẹ́ látara kó lè ẹ tiẹ̀ dúró náà. Tí ẹ bá a ti máa pàdé òun tí a bá ní nǹkan ṣe inú ẹbí, bó o lẹ́ ti máa sojú, torí wọ́n ń bi mí léèrè ńlẹ́ pé ní ṣé múrí ò sí ń bẹ̀ ni, kí ni múrí ń ṣe sí i, kí ládìí ó ń ṣe sí i? Mo ní gbìyànjú wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n ní ń gbìyànjú kọ́ làwọn fẹ́ gbọ́. Kò tí ìjà kọ́ dá wàhálà alẹ́ káwọn yóò pàṣẹ ju rẹ̀ pọ̀ káwọn á pé kí ló dé kó ní à ṣé kí n máa wò ká máa fa ìyà jẹ àbúrò mi ni. Gbogbo ojú abá pàdé ńlé, gbogbo ojú abá pàdé ńlé, ẹ jọ̀ọ́ o, bọ́rọ̀ bá délẹ̀ bó lẹ́ ti sọ, bó lẹ́ ti sojú, àbí ẹ̀ ní délé, ẹ̀ ní dénú ẹbí mọ́. Ẹ wá sọ ẹni ó ju àwọn ẹbí yín, àwọn tó ṣẹ̀ yín lẹ̀ lọ nínú gbogbo àwọn tẹ́lẹ̀ ń tijú, àbí kò fẹ́ dáa fáwọn tẹ́ ń tijú ni. Astagfirullah, torí mi tó mọ̀ bóyá kàwú mi ń bẹ nínú àwọn tẹ́ ń tijú náà. Ń dùn mí nínú àwọn èèyàn ṣe lẹ́ni ní mọ̀sán tí máa ń mú kíkan. Àbí ẹni tá à ń sọ yìí ti jù yín lọ, ó jù yín lọ lágbára ni, ó jù yín lọ lásìkí ni, àbó jù yín lọ lóko, tá tiẹ̀ lẹ́ni tá à ń sọ yìí gangan. Inú oore tọ́lọ̀ ń ṣe fún wa lára tiyín, táwa sì rí i pé oore wa náà nìyín. Ṣé oore yín wá sí oore wa mọ́ báyìí? Àmọ́ ní akọ awwalahu wagitabahu tọ́mà yakhluqlahu gaduhu khizyan wa tahkira. Mo fẹ́ rán yín létí àwọn bàbá tàná bí wọ́n ti tó, wọ́n ń bẹ níwájú Ọlọ́run, wọ́n ti ń jíṣẹ́ rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ yín wá wò pé ní àná òun ẹ bá rọ́bìṣì wọn, tẹ́ gbàgbé àwọn tọ́jọ́ bí wa wọn. Ẹ rántí pé àwọn ọmọ tí yín náà ń bọ̀ lọ́la o. Àwọn ọmọ yín tí wọ́n bá wá dé lọ́la yẹn, báwọn kan ti ń rọ́bìṣì àwọn tó bí wa lénìí, ẹ̀yin náà padà wá ti wá di ẹ ti wà nù àwọn tí wọ́n mọ̀ pé láwọn bàbá wa tó bá dọ̀la. Àwọn wèrè kan tó ń bọ̀ wá lọ́la tó ń bọ̀ wá rọ́bìṣì ẹ̀yin náà. Ǹjẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ti bùkẹ́ diwọ́ tẹ̀ ń wò ó nísìn nígbà tí wọ́n ń rọ́bìṣì àwọn bàbá wa tára ń ta wa, ṣé ẹ rò pé àwọn ọmọ tí yín náà ò ní bùkẹ́ diwọ́ wọn ní wò kí wọ́n máa ṣe tó bá wù yín, kí wọ́n máa tó bá wù àwọn jàǹdùkú yìí kí wọ́n máa ṣe. Wọ́n rọ́bìṣì yín, wọ́n pè yín lẹ́lẹ́bọ, kí wọ́n pè yín wé gbogbo tó bá wù wọ́n kí wọ́n pè yín. Ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ hùwà re nítorí ọ̀la, ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa. A dúpẹ́ fún gbogbo àwọn ní Nàìjíríà ni, lókè òkun ni, nílẹ̀ yìí ni. Kódà àwọn kan fọlọ́ntì ara wọn, wọ́n ní ṣé lọ́ọ̀yà ni ẹ gbà, àwọn ni wọ́n sì ń gbọ́ responsibility ọ̀rọ̀ lọ́ọ̀yà. Àwọn èèyàn tó ń advice wa nísìnyí pé ní ẹ tún fi lọ́ọ̀yà kún lọ́ọ̀yà, kọ́dà ẹ gbà, ẹ tún gba SAN, gbogbo tó bá fẹ́ ná yín ẹ jẹ́ á gbọ́. Tí mo sì ní bọ̀dá tí ń bẹ ńlẹ̀ yìí, àwọn ẹbí, àwọn tí èsì ẹbí mi wá ń gbára ta èyí tẹ́ ìwọ tí wọ́n wá jẹ́ bọ̀dá mi. N fẹ́ sọ̀rọ̀ yìí púpọ̀ jù báyìí lọ, tí n bá ní bíbí ṣe ń dùn mí ni kí n ṣe sọ. Ọlọ́run mọ̀jà padà láì fi ara wa ni. Alhaji Muritadọ, Alhaji Muritala, Àdìó bàbá ń Bàrígà, ẹ róore o, ẹ sùn, ẹ sùn, ẹ ta kàkà, ẹ gbé e síra wọn yẹ̀ wò, gbogbo béèrè márààrún yẹn ẹ dáhùn rẹ̀ lọ́wọ́ ara yín. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.